Kan bẹ tí bàbá kọ, wọ́n ní ẹ jẹ́ ń sọ fún yín o, ń tó kù tẹ́ ẹ fẹ́ mà àbí ń tó bá dàrú mọ́ yín lọ́wọ́ nínú tíra yìí tẹ́ ẹ bá mà á, ẹ lọ lè bá fa yàyà nílọrin, ọmọ kéwù mi ni. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ bá tún rí kó tẹ́ yín lọ́rùn, ẹ lọ lè bá Àlàbí Màkánà Dámẹ́dúkà nílọrin, èèyàn mi ni, ọmọ kéwù mi ni. Bí tàwọn méjèèjì wọn ò bá tó yín, ẹ máa bọ̀ wá ságége, wá bá Habibullah. Bàbá Mudirul Markaz, Sheikh Adamu ní ká wá bá yín, àtúndé o.
Gbogbo wa ò lè di dókítà.
Gbogbo wa pátápátá gbà, a ò lè di dókítà.
Ta ló fẹ́ gún lábẹ́rẹ́ ńgbà tí gbogbo ayé bá jẹ́ dókítà?
Tí gbogbo ayé bá ti di dókítà, ta ni dókítà fẹ́ gún lábẹ́rẹ́ mọ́?
Ọjà tí Ọlọ́run fẹ́ ká wá ná lórí ilẹ̀ ní Sheikh Adamu ná. Tó láwọn kan ti ń bẹ tí wọ́n ti ń ṣe tẹ̀sùbá fọlọ́run tẹ́lẹ̀ káwa ó tó dáyé, tẹ̀sùbá wa kọ́ ní ó jọ Ọlọ́run lójú. Àwọn màláíkà ti sọ fọlọ́run pé wà nánú nusa bíhù bí hamudika wọnù kọ́ dísù lákà. Èwo lọ tún fẹ́ dá sáyé yìí? Ọlọ́run ni ẹ̀ mọ̀ ní tí mo mà ní tí mo fẹ́ dá sáyé yìí, ń tẹ̀yìn ọ̀nà nù ọjà, mo fẹ́ kóun máa wá bá mi náà. Wa alama ádámà lẹ àsìmá á kùláhà. Ẹ̀yin ẹ̀ máa ṣe tẹ̀sùbá, mo fẹ́ kí ádámà máa bá mi nájà mímọ̀ lérí ilẹ̀ ni. Tí ọjà mímọ̀ bá sì sẹ́kù lérí ilẹ̀, àní parun. Bọ́lọ́run bá fẹ́ payé run, mímọ̀ ní ó kọ́kọ́ kó kúrò lérí ilẹ̀. Tọ́lọ́ lọ́run lè wà lẹ́bí àǹṣá àkúnmínàlẹ̀ àrídí wọ́sítà àmàràkùn fi hà. Ọlọ́run lóhun dá yín sérí ilẹ̀ kẹ́ ẹ máa fi mímọ̀ yín gbèrú ilẹ̀ ẹlẹ̀ náà. Irú ọjà òní sẹ́ka ádámà dálẹ̀ ságége, ọgbẹ̀rú lágége, ó dé lọrin, ó kó lọrin, ó labẹ́kúta, ó kó l'Abẹ́òkúta, ó lọlẹ̀ yíbò, ó kó lẹ̀ yíbò, kódà ó jáde kúrò ní bọ́dà Nàìjíríà. Ìgbà tí ádámà wá fẹ́ gbé iṣẹ́ náà lẹ̀, wọ́n wá ní ẹ jẹ́ ń sọ fún yín o, tíra kan bẹ tí bàbá kọ, wọ́n ní ẹ jẹ́ ń sọ fún yín o, ń tó kù tẹ́ ẹ fẹ́ mà àbí ń tó bá dàrú mọ́ yín lọ́wọ́ nínú tíra yìí tẹ́ ẹ bá mà, ẹ lọ lè bá fa yàyà nílọrin, ọmọ kéwù mi ni. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀, bẹ́ẹ̀ bá tún rí kó tẹ́ yín lọ́rùn, ẹ lọ lè bá Àlàbí Màkánà Dámẹ́dúkà nílọrin, èèyàn mi ni, ọmọ kéwù mi ni. Bí tàwọn méjèèjì wọn ò bá tó yín, ẹ máa bọ̀ wá ságége, wá bá Habibullah. Bàbá Mudirul Markaz, Sheikh Adamu ní ká wá bá yín, àtúndé o. Bàbá rí Mọ̀lánà Mudirul Markaz àrídùnnú. Bàbá wa Fọdílátù Sheikh Ahmadu Ibnu Hanbala, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé bò làáfà rẹ̀ ti rí Ìmámù Shafi'i. Ó ní àáfà mi tó rí òun ni inna Shafi'iyya kàṣàmùsì lè dúníyà wàkàlà àfìyàtìlì nọ́ọ̀sì. Ó ní Shafi'i tó rí òun ni ó dàbí òrùn tí gbogbo ayé fi ń rí iná tó fi ń sásọ ni è, ó wá dàbí àlàáfíà tí ń jẹ́ kára wa ó máa dùn, kára wa ó máa yá. Bẹ́ẹ̀ náà ti jẹ́ fún wa nu bàbá Mudiru. Bàbá ti rí yín arí mọ́lẹ̀, bàbá rí yín arí dùnú, bàbá rí yín arára yá, bàbá rí Mudiru àrídùnú, bàbá rí Mudiru àrídùnú.
Bàbá rí Mùdírù àrídùnú, bàbá rí Mùdírù àrídùnú.
Ìdùnnú làlájì alátàndá, ìtùnú làlájì alátàndá.
Bàbá rí Mùdírù àrídùnú,
Ẹ ṣàpótí ilẹ̀, ẹ ṣàpótí ilẹ̀.
Bàbá ọba tó ṣe yín láàrídùnú, dàkún máa ṣe yín láàrí kò ṣe.
Abájá ti sílẹ̀kùnlẹ̀, wọ́n ní ẹ máa fi sínú àpótí.
Ẹ máa fi sínú àpótí. Ẹ máa ìjọba ti wà pọ̀ mi, ẹ má kókó mẹ́ mọ́.
Ẹ máa fi sínú
Ẹ ò ní ṣubú, ẹ ò ní ṣìṣe, ẹ ò ní ṣubú, ẹ ò ní ṣìṣe, bàbá rẹ̀ mọ́dé àrídùnnú.
May yìí,
Wípé òní yìí,
tó oṣù May, April, May,
oṣù May yìí, April, May,
níjọ́ tí mo jẹ mudir,
níjọ́ tí bàbá wa Mudirul Markaz, bàbá Lágége tòní, tí wọ́n gẹ̀rí àga ìdára tí wọ́n jẹ́ Mudirul Markaz.
A máa gbé sí April.
A máa gbé sí April níjọ́ míì.
A fi wọnú May.
A fi wọ inú May.
Torí pé April ni wọ́n bí bàbá.
Torí pé April ni wọ́n bí Mọ̀lánà Sheikh Adam.
Wọ́n sì kú ní May.
Wọ́n sì wá kú ní May.
Mo wá wípé ṣáádà tí a fẹ́ máa fún ọmọ,
Bàbá wa ní ṣàhádà tí a fẹ́ máa fún àwọn tí wọ́n bá kẹ́kọ̀ọ́ jáde, Ntí bàbá fi gbogbo ayé wọn ṣe náà nìyí, ntí wọ́n sì tán lérí náà nìyí.
nǹkan tí bàbá wáyé wá ṣe nìyí. Ká máa ṣe ṣáádà nínú ẹ̀.
Ká máa ṣe ṣàhádà Nínú rẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ sì mí gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ṣe bàbá wa Mudirul Markaz gbọ́ lọ́dún náà.
Kò yé wọn.
Kò yé wọn lọ́dún náà nígbà tí bàbá wí pé àsìkò tí Sheikh Adam wáyé, àsìkò tí wọ́n kú ò, ká máa dá àsìkò yẹn padà sínú ìrántí àwọn ènìyàn pẹ̀lú pé tí Sheikh Adam fàyè wọn ṣe náà lọ̀rọ̀ mọ̀, ní tí wọ́n fàyè wọn ṣe náà lọ̀rọ̀ ẹ̀sìn, ní tí wọ́n fàyè wọn ṣe náà ní súnà nẹ́bì. Ìwá fún àwọn ọmọ ní ṣàhádà tí wọ́n bá kẹ́kọ̀ọ́ jáde láàyè yìí, ká fi ná sábà àkókò náà, àwọn èèyàn wá sí bàbá gbọ́ngbà náà.
Ká sì máa ṣe òṣùbù Sheikh.
Ká sì máa ṣe usbu Sheikh.
Wọ́n rò pé mò ń yí ẹ̀yìn òkú padà ni.
N tó jọ létí àwọn kan nígbà náà ni pé ṣé bàbá Lágége fẹ́ ká máa yẹ́yìn òkú padà ni?
Wọn kò yé wọn ni.
Bàbá ní kò yé wọn ni.
Ẹ̀yìn òkú só jẹrà ní tẹ́lẹ̀.
Ẹ̀yìn òkú wò lẹ́ ń yí padà, èyí tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ sọ́jẹ́ra ni.
Ìrántí ni.
Ìrántí ni.
Fún nǹkan tí èèyàn gbé ayé ẹ̀ ṣe.
Tí fún nǹkan tí ènìyàn tó gbé ilé ayé rẹ̀ ṣe. Irú mẹ́lẹ̀ tí Sheikh Ádámù mú wáyé àti báwa náà ti rí, ìjọ tí wọ́n wáyé ọjọ́ kan náà àwọn ọjọ́ Ọlọ́run ni, ìjọ tí wọ́n tún kú òun bẹ̀ ìkan náà àwọn ọjọ́ Ọlọ́run ni. Bàbá fi ṣàádà sásìkò náà ká máa fi kó tí bàbá wáyé wọn wá ṣe jáde ìbẹ̀lábẹ́ wọ́n kiri hún bí ayyamillah, ẹ máa rán wọn létí àwọn ọjọ́ Ọlọ́run. Ìjọ tí mọ̀lẹ́ Sheikh Ádámù dáyé, ìkan náà àwọn ọjọ́ Ọlọ́run ni. Ìjọ tí wọ́n ṣe ogun tá àjòkó tì í, ìkan náà àwọn ọjọ́ Ọlọ́run ni. Ìjọ táwọn tún dágbére fáyé, ìkan náà àwọn ọjọ́ Ọlọ́run ni. Ìjọ táwọn èèyàn retí pé kìíní yóò tó tán, àìpẹ́ rẹ̀ tí ń ṣẹ́kù lónìí, ṣíṣẹ́kù rẹ̀ lónìí, ìkan náà àwọn ọjọ́ Ọlọ́run tún ni.
Ká máa ṣe usbu Sheikh.
Ká máa ṣe usbu Sheikh.
Láàrin fatira yìí.
Láàrin fatira yìí.
Kí gbogbo mọ́rkàzì tó ti já. Ìwà lẹ́wà ààyè ìwà kọ́.
Ìwà lẹ́sìn wá àyè yìí wá kọ́.
Àwọn kan mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n gbéra wọn pọn ni. Ìkan ò ṣe jù lẹ̀ kéèyàn mú mi ó wípé "Èmi fẹ́ lọ bẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí mo lọ kọ́ o, ìmọ̀ bẹ̀ ni mo fẹ́ gbà, kò ìwà bẹ̀ mi ò gbà."
Àwọn oníṣàádà farabalẹ̀, àwọn tí wọ́n rojọ́ láàrin yẹn tọ́wọ́ bá fi tẹ̀ ẹ́.
Ó ní mọ̀ bẹ̀ lòun fẹ́ kọ́, òun fẹ́ kọ́ wà bẹ̀.
Ọ̀rọ̀rùn kéèyàn ní ìmọ̀ bẹ̀ lòun fẹ́ kọ́, òun ò fẹ́ mú àbẹ̀ àti ìmọ̀ àti ìwà àti iṣẹ́ rẹ̀, gbogbo wọn jọ rìn nìkan òṣèré jákò lára kan, àti ìmọ̀ àti ìwà àtẹ̀sìn àti iṣẹ́ rẹ̀, gbogbo àwọn nǹkan wọ̀nyí jọ rìn pọ̀ níbi kan bá ti bọ́ọ̀lẹ̀ mẹ́, yóò kó àyẹ̀bá èèyàn, yóò kó àyẹ̀bá tó gbé dání.
Ìmọ̀ tẹ́kọ́ yẹn, ẹ kọ́ ìwà, ẹ kọ́ ẹ̀sìn tí kan ò ṣe jù lẹ̀ fún kan. Imam Shafi'i
Radiyallahu ta'ala anhu.
ó ní talabna al-ilma li ghayrillah. Níjọ́ táwọn ń wá
Talabna al-ilma li ghayri Allah.
Níjọ́ táwọn ń wá mímọ̀, àwọn ń wá kìí ṣe torí Ọlọ́run làwọn ṣe ń wá.
Walamma adrakna al-ilma.
Àmọ́ ń gbà tá a wá padà rí mímọ̀,
Abal ilmu illa an yakuna lillah.
ìmọ̀ kọ̀ wípé rárá, àyàfi kẹ́ fi tọ́lọ́run sí.
Imam Shafi'i níjọ́ táwọn fẹ́ wá ìmọ̀, àwọn ò torí Ọlọ́run lọ wá mọ̀ lákọ̀ọ́kọ́ ọjọ́, torí kí làwọn náà fẹ́ dà, torí àwọn afá àtọ́ kéwú tán tí wọ́n dọlọ́lá làwọn náà torí ẹ̀ lọ lé kéwú. Ìgbà táwọn wá ké ìmọ̀ yìí tán tí Ọlọ́run bu àwọn ní ìmọ̀lẹ̀ Kùránù yìí, àwọn wá rí pé kíní yìí dáa ju ìmọ̀ fúnra rẹ̀ lọ́wọ́ kọ̀ fáwọn pé gbogbo ń tẹ́ rí yìí ọkọjá kéèyàn rí kó lóun fi ń wáyé, tọ́lọ́run gangan lọ́dà kẹfì nǹkan yìí wá.
Nípa bẹ́ẹ̀.
Nípa bẹ́ẹ̀.
Ìmáàmù Ibn Hanbal
Radiyallahu ta'ala anhu.
Àwọn èèyàn kójọ, wọ́n sọ fún wípé ìmọ̀ yìí kí ló lè fi wá?
Yaqulu Abu Hanifata Nu'man.
Abu Hanifata Nu'man.
Lamma aradtu al-ilma.
Ìgbà tó ń fẹ́ wá mímọ̀,
Ja'altu atakhayyaru al-uluma.
Òun wá ń ṣẹ̀ṣà mímọ̀.
Wa as'alu an awaqibiha.
Òun wá ń bi àwọn èèyàn léèrè.
An awaqibiha.
Kí ní ìgbẹ̀yìn nǹkan tó ń wá yìí?
Faqila.
Wọ́n wá sọ fún òun wípé
Ta'allam al-Qur'ana.
Kọ́ Al-Qur'ani.
Faqultu.
Òun wá wípé Tó ń ṣe tó ń bá Al-Qur'ani yẹn,
Idha hafiztuhu. Fama yakunu akhiruhu.
Kí ní ìgbẹ̀yìn ẹ̀ wípé òun Al-Qur'ani?
Qalu.
Wọ́n wá sọ fún wípé Wàá jókòó mọ́ṣáláṣí ni.
Tajlisu fil masjidi. Fayaqra'u alayka as-sibyan wal ahdathu.
Àwọn ọmọ kéékèèké wọ́n kàn máa ka Al-Qur'ani létí ẹ̀, wọ́n máa kọ́ wọn.
Gbogbo àwọn èèyàn lọ.
Ta òun lówó tó máa rí jù.
Faqultu hadha la aqibata lahu.
Òun wá nígbà eléyìí kò sí gbẹ̀yìn rí mbẹ̀.
Thumma qila ash-shi'ru.
Wọ́n bá ní orin ni kò lọ mọ̀.
Faqultu la hajata li fihi.
Lọ bá sọ pé òun ò ní bùkátà sórin tòun.
Thumma qila ilmu al-kalam.
Wọ́n bá ní lọ́mọ ilmul kalam.
Faqalu la yaslamu sahibuhu min an yurma bizandaqati.
Kò sí bó ṣe fẹ́ mọ́ tó, àwọn èèyàn máa pè é ní pé zindiku ni ẹ o.
Aw yuzammu.
Àbí kí wọ́n fi nǹkan míì kán fi ròyìn ẹ.
Faqultu qatala Allahu man wada'a hadhihi al-khurafa.
Òun bá ní Ọlọ́run kó lálàṣẹ ẹni tó bọ́ tó fi kí
Thumma qila li.
Wọ́n bá ní
Fa in ta'allamta al-fiqha.
Èyí tó dáa fún ẹni pé o bá kọ́ fíkíù.
Qalu.
Làwọn èèyàn bá lọ bá sọ wípé
Tus'alu wa tufti an-nasa.
Àwọn èèyàn máa bi ẹ́ léèrè, ó sì máa dá wọn lóhùn. Wọ́n bí ẹ́ ń fàtiwá, ó dá wọn lóhùn.
Wa tutlabu lil-qada'i.
Wọ́n wá fi ẹ́ jẹ àgbà adájọ́.
Faqultu.
Wọ́n wá sọ wípé
Laysa fil ulumi shay'un anfa'u min hadha.
Abá tó gbogbo mọ̀kálẹ̀ kò sí èyí tó pé tó eléyìí.
Tá a bá tó gbó ìmọ̀ kẹlẹ̀ bá a ti ń tó bọ̀ látàárọ̀ yìí, kò sí èyí tó pé tó yìí tá a fi gbẹ̀yìn rẹ̀ yìí.
Falazimtu al-fiqha wa ta'allamtuhu.
Lòun bá dún ní mọ́ fíkíù lòun bá kọ́.
Lòun bá dún nímọ̀ ìmọ̀ fíkíù tó jẹ́ àgbọ́yé ẹ̀sìn lòun bá kọ́, tó mọ̀ pé kò sí tó lóore tó sì lóore jùlọ.
Tafaqqa fa inna al-fiqha afdalu qa'idin ila al-birri wa taqwa wa a'dalu qasidin.
Ọ ni ẹ.
Òun ni.
A ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín nísìnyí.
A ti ṣàlàyé gbogbo ẹ̀ fún yín nísìnyí.
Ó wá gbọ́dọ̀ má mọ gbogbo ẹ̀.
O gbọ́dọ̀ má mọ gbogbo rẹ̀.
Kò sí èyí tó ṣe jù lẹ́nu gbogbo.
Kò sí èyí tó ṣe é jùlẹ̀ nínú gbogbo mọ̀tá wíbọ̀ látòní yìí. Níta fẹ́ ló mẹ́rẹ̀ ni pé fíkíù ló lọ́lá ju gbogbo rẹ̀ lọ ni, gbogbo àwọn tó kù nù mọ̀ náà dáa.
Ìfíkì.
Olùdarí.
Allahu akbar.
Ó nìyẹn.
Òun nìyẹn, bó ti rí nù ni.
Náà. Àmọ́ gbogbo wọn ta wí,
Àmọ́ gbogbo tí a wí yìí,
ìkan wà tí mo fẹ́ sọ fún yín.
Ẹyọ kan wà tí baba Alágége fẹ́ sọ fẹ́ ọmọ ní ṣàhádà.
Gbogbo wa ò lè di dókítà.
Gbogbo wa pátápátá gbà, a ò lè di dókítà.
Ta ló fẹ́ gún lábẹ́rẹ́ ńgbà tí gbogbo ayé bá jẹ́ dókítà?
Tí gbogbo ayé bá ti di dókítà, ta ni dókítà fẹ́ gún lábẹ́rẹ́ mọ́?
Ta ló fẹ́ ṣe ìwòsàn fún?
Ta ló fẹ́ bá dókítà kó ṣèwòsàn fóun nígbà tí gbogbo wa náà ti di dókítà? Ta ni ó tọ́jú ta ni?
Gbogbo wa ò lè yà di dókítà.
Gbogbo wa ò lè yà di dókítà, gbogbo wa ò lè tọ́jú ọ̀nà kan náà.
Ọlọ́run wípé bismillahir rahmanir rahim, ma kana al-mu'minuna liyanfiru kaffatan walawla nafara min kulli firqatin ta'ifatun minhum
طائفة ليتفقهوا في الدين
waliyunziru qawmahum idha raja'u
رجعوا إليهم لعلهم يحذرون.
ما كان المؤمنون لينفروا كافة.
Gbogbo yín, gbogbo owó ò lè jáde ká dojúkọ bìkan náà.
فلولا نفر من كل فرقة منهم طائفة.
Kò bá dáa kó já sí pé àwọn apá kan wọ́n lọ kọ́ nípa àgbọ́yé ẹ̀sìn yìí.
ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
Gbogbo wa ti wá kéwú nìsín.
Gbogbo wa ti wá kéwú nísìnyí.
Ẹlòmíì ó yà nígbà tó bá jáde tó kéwú tán.
Ẹlòmí ó yà Nígbà tó jáde tó kéwú tán yìí.
Ẹlòmíì ó yà sówò.
Ẹlòmí ó yà sí ọ̀nà òwò.
Ẹlòmíì ó yà sọ́nà.
Ẹlòmí ó yà sọ́nà iṣẹ́ ọwọ́.
Ẹlòmíì ó yà sí.
Ẹlòmí ó yà sọ́nà iléèwé.
Ẹlòmíì ó yà sí àgbẹ̀.
Ẹlòmí ó yà sọ́nà àgbẹ̀. Ẹlòmí yóò sì yà, yóò mọ̀tọ́ ojú ọ̀nà kéwù yìí lọ, yóò tún gòkè díẹ̀ sí i bí kálukú ti yà lọ́tọ̀ọ̀tọ̀ nù ni.
Àwálé ẹ̀ta jíjọ pàdé nílé kéwú tóun ti wá ń ṣòwò, a ní fojú àkò ilé kò tún ṣàfà mọ́.
Ẹni tí àdìjọ pàdé nílé kéwú tóun ti wá ń ṣòwò, A ní fojú wò ó pé ilé kì í ṣàfà mọ́. Gbogbo ẹni tájọ lè kéwú táwọn ti wá yan iṣẹ́ ọwọ́ láàyò, a ní fojú rẹ̀ náà wọ́n pé wò sí lójú ọ̀nà mọ́nu ni. Ibi iṣẹ́ ọwọ́ tó wà ní, ilé ìwé tó wà ní, ibi òwò tó wà ní, ibi àgbẹ̀ tó wà ní náà ni ó ti máa jẹ́ àfáà tí kálukú ọmọ pé àfáà náà ló ń ṣe.
Jẹ́ kí wọ́n rí ẹ̀sìn lára ẹ̀.
Jẹ́ kí wọ́n rí ẹ̀sìn lára rẹ, jẹ́ kí wọ́n rí ìpáyà Ọlọ́run lára rẹ, jẹ́ kí wọ́n rí ìdúró déédéé lára rẹ.
Nípa bẹ́ẹ̀, ìsà ìdólè nìdọ́ọ̀lù.
Nípa bẹ́ẹ̀,
استعدوا
Ẹ máa múra. Gbogbo ẹ̀yin ọmọ ṣàhádà.
استعدوا للنضال.
Ọmọ tá a bá ti pè.
Bàbá ẹ̀.